Mi ò mọ̀ bóyá ẹ máa gbọ́ ohùn mi báyìí. I have irritation in my throat. So, thank you. Mo ní irritation ní throat mi. Mi ò mọ̀ bóyá this is the best time to do it or the best environment to do this. But mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ join me. Thank you for joining me. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi dáadáa? Àti àtàná ohùn mi há ni. But I just want to give you updates. I want to give you updates. But the first thing is, ṣé ẹ̀ ń gbọ́ ohùn mi dáadáa? Mo fẹ́ kẹ́ someone should tell me if you're hearing me very well. I want to know if you hear me very well. Yeah. Happy Sunday, Ezekiel Olusegun. Please, are you hearing me very well? Update, updates. If you don't hear me, I will end it. A jẹ́ pé bóyá ọ̀la, bí a ti máa lè ráyè lọ́la. Tell me if you are hearing me very well. Are you hearing me very well? Happy Sunday. Happy new month. Ó dàbí pé ẹ gbọ́ mi nìyẹn o. If nobody has updated me like nǹkan tí mò ń sọ yìí, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? That's the question. Oh, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Okay, yes. Okay, we can. All right. Adetutu, thank you very much. The last time mo sọ̀rọ̀ nípa what if, but mo ṣe ń sọ wípé mo fẹ́ mọ kí ni nǹkan tí Republic of Benin, kí ni wọ́n fi ń ṣagbára. Nǹkan tí mo sọ nìyẹn, kí ni wọ́n fi ń ṣe, kí ni wọ́n fi ń ṣe, kí ni wọ́n fi ń rówó wọn yàtọ̀ sí bóyá bíi levy lórí border ìgbà tí Nàìjíríà, ìgbà tí wọ́n ti border. Mo ní ìyẹn la máa fi mọ̀. Ẹ ṣé, thank you, thank you. Mo ní ìyẹn la máa fi mọ̀ bóyá wọ́n máa hand over based on tí federal government bá offer wọn ní pé okay, ẹ ṣe jẹ́ ká wá ṣí border kẹ́yìn fún wa ní ẹni tá a béèrè lọ́wọ́ yín. So nǹkan tá a sọ tí a fi cut náà. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run mọ̀. Máa pè wọ́n ní Ọlọ́run, ẹni tí Ọlọ́run mọ̀. Republic of Benin náà bí wọ́n sí. And is very is a let's say is a nice guy. Mo fẹ́ wo nǹkan tí máa pè wọ́n. Àwọn náà definitely wọ́n lè máa wo program yìí. Is based in Canada. Àwọn ló wá pè mí, wọ́n ní, "Let me tell you everything about our country and about our president." A dẹ̀ sọ̀rọ̀ for more than an hour la fi sọ̀rọ̀. Now, nǹkan tí mo fẹ́ kó tó di pé mo lọ sórí yẹn, nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé fear, ẹ̀rù. Àwọn èèyàn máa ń lo ẹ̀rù bíbà. Ẹ̀rù ló máa ń pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ bá mọ nǹkan tó jẹ́ secret nípa mi, kó tẹ̀ jẹ́ pé mo fẹ́ di president lọ́la, tẹ bá pè mí, tẹ bá ní tó bá lọ sí president, àṣírí ẹ̀ máa tú. Ẹ̀rù yẹn lásán, mo lè torí ẹ̀ kó sọ wípé mi ò ní lọ, mi ò ní ṣe president mọ́. Gbogbo èèyàn ló ń jẹ nínú ẹ̀rù. Everybody, gbogbo nǹkan tá à ń jẹ, mo ń sọ fún àwọn paralegians nígbà tí wọ́n bá ń ṣe induction. Mo ní carpenter ń lo ẹ̀rù, bricklayer ń lo ẹ̀rù, ẹni tá fẹ́ gbé oúnjẹ fún ń lo ẹ̀rù, ẹni tá fẹ́ gbé oúnjẹ lọ́wọ́ wa ń fi ẹ̀rù, ó ń lo ẹ̀rù lé wa lórí. Ìmọ̀ wa ni ò ní jẹ́ kí ẹ̀rù yẹn kó Affect wa. Tí bá jẹ́ mechanic, tẹ bá gbé mọ́tò wá fún mi, tẹ bá ní nǹkan kan ń ṣe mọ́tò mi, òun fúnra rẹ̀, bóyá nǹkan tó ń ṣe mọ́tò rẹ̀, bóyá nǹkan ₦10 ó ti tó, ó ti handle ẹ̀. Tí bá ní, ah, tó bá sọ pé ₦200, wá ₦200, ẹ máa gbé wá lọ́la. Ah, ẹ fẹ́ gbé wá lọ́la, ṣé ẹ fi travel ṣá? Mi ò travel, ah, mo ń travel. Ah, wàhálà ni o. Àmọ́ ó lè ba nǹkan jẹ́ o. Ó lè, ah, Ọlọ́run má jẹ́ kí lọ para yín dànù. Ẹ̀rù tó fi nǹkan tó sọ yẹn á bà mí lẹ́rù. Whereas nǹkan ₦10 ní kíní. Ìyẹn ni wọ́n ṣe sọ wípé àwọn èèyàn mi ṣègbè nítorí wọn ò ní ìmọ̀. But tí mo bá jẹ́ pé mo ní ìmọ̀ lórí mọ́tò yẹn, tí mo mọ nǹkan tó ń ṣe, màá ní gbẹ́nu sọ́hùn jàre. Nǹkan ₦10, nǹkan tó máa ṣe ₦10, ṣèbí nǹkan báyìí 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 ni. A kàn rẹ́rìn-ín láti, ah, ṣé mechanic ni ni? Bá pé bricklayer ní, tí mo ní, ah, bricklayer á bá mi ṣe nǹkan yìí. Ẹ ṣèbí cement márùn-ún ti tó. À, márùn-ún kẹ̀, ṣé fẹ́ jẹ́ kó wó ni? Nǹkan tẹ́ mọ̀ pé ẹrù tó máa gbé, nǹkan, á sọ nǹkan ẹ̀rù. Ẹ̀rù á náà bẹ̀ mí. In fact, màá fẹ́ sọ pé okay, cement 100 ló wá fẹ́ lò gan, mo ready láti jẹ́ kó lò. Ẹ̀rù, gbogbo èèyàn ló ń lo ẹ̀rù. Àwọn pastor wa nígbà míì wọ́n máa ń lo ẹ̀rù. Àwọn tó jẹ́ pé Ọlọ́run ò fi bẹ́ẹ̀ pè. Ìgbà tó bá yá wá ní, ẹ mọ bó ṣe ń lo ẹ̀rù. Kò sẹ́ni tí kì í lo ẹ̀rù. Tí ṣe Aka Bari àbí kí lórúkọ Super Cup ní Nàìjíríà ń sìn tí ọ̀rẹ́ tó sì ń lo involve. Mo sì máa sọ̀rọ̀ yẹn nípa ọ̀túnla. Ẹ mọ̀ pé òun náà ti lo ẹ̀rù lórí gbogbo àwọn àṣírí àwọn nǹkan tó ti mọ̀. Tẹ bá fi lè jẹ́ kí àwọn Amẹ́ríkà wá gbé mi, máa tú àṣírí gbogbo yín, máa tú àṣírí president, òun náà ti ń lo ẹ̀rù lé àwọn ẹ̀ náà lórí. Everybody is using fear. Nítorí ẹ̀, ta ló mọ secret ẹ̀? Ẹ̀ tí ẹni bá sọ pé òun máa tú àṣírí ẹ̀, ṣé o lè, ọkàn ẹ lè balẹ̀ lé lórí bẹ́ẹ̀? Tí bá níyàwó, tí ìyàwó mi bá jáde, bí ó wá pàdé ex ẹ̀, ìyẹn náà, ah, my sweetheart kankan báyẹn, bóyá wọ́n tún wá rántí ìgbà yẹn, wọ́n fọwọ́ kọ́ra wọn lẹ́nu àbí kankan. Kọ́kọ́ yí padà báyìí kó rí àbúrò mi. Bóyá òun àtàbúrò mi, bóyá wọn kì í, wọ́n máa ń gbé gbóná fúnra wọn tẹ́lẹ̀ ni. But tó bá fi lè ṣe yẹn tí àbúrò mi rí báyìí, in fact, bàbá ọkọ ti change nìyẹn. Oúnjẹ tó máa jẹ nínú ilé ti yàtọ̀ nìyẹn. Ẹ̀rù, mo fẹ́ kẹ́ mú yẹn sí. But Ọlọ́run sọ wípé nínú Quran, ó wà nínú Quran wípé Ọlọ́run kì í rán ojo níṣẹ́, ojo èèyàn, Ọlọ́run ò lè ránṣẹ́ nítorí á ba nǹkan jẹ́. Nínú Bíbélì, ó wà nínú Revelation 21:8. Ó ní àwọn ojo àtàwọn aláìgbàgbọ́. Ó ní wọ́n á wọ inú iná tó ń fi ìmọ̀, ó ń fi sulfur, English ẹ̀ mọ̀ dáadáa, jó, tí ń ṣe ikú kejì. Ẹ lọ wò ó. Revelation 21:8. Àwọn bàbá wa náà sọ nípa ẹ̀rù. Ó ní nígbà tí ikú àti ẹ̀rù wọ́n fẹ́ fẹ́ ọmọbìnrin kan náà làwọn méjì fẹ́, náà fẹ́ fẹ́. Àwọn méjì wá lọ dáfá. Ifá ní kí wọ́n rúbọ. Ikú lòun ò lè rúbọ, pé kí lòun, òun á rúbọ. Ẹ̀rù ló wá lọ rúbọ. Ìgbà tí wọ́n á lọ bá bàbá ọmọ tó fẹ́ fẹ́, ìyẹn á ní ẹ lọ wá orí 100 wá. Ẹ̀rù lòun, ẹ̀rù lásán lòun, òun ò kí máa ń pààyàn. Ikú ní à, orí, èwo lẹ fẹ́? Ṣé dúdú ni? Ṣé pupa ni? Ṣé funfun ni? Irú ikú wo lẹ fẹ́? Irú orí wo lẹ fẹ́? Ṣé gbígbẹ àbí ọ̀fọ̀rọ̀? Ló bá lọ kó orí wá lọ́jọ́ yẹn. Ẹ̀rù wá sáré lọ sọ́dọ̀ babaláwo ní ẹ wá, wàhálà ti dé, wọ́n ní kí lọ, ká lọ mú orí 100 wá. Èmi ò lè lórí o, ibo mo ti fẹ́ lórí. Ìyá ni lọ mú kíní tó máa fi ń kanlẹ̀, tó máa ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀.
Lọ́jọ́ ẹ̀gbọ́n á máa lọ, ìbá rí ikú ìbá pa ṣẹ̀kẹ̀rẹ̀ kípè. Ìbá rí ikú ìbá pa ṣẹ̀kẹ̀rẹ̀ kípè. Ẹ̀rù yẹn ní kú rí pé kí ló ń pariwo, ohùn ló gbọ́. Ìkọ̀kọ̀ fẹ́ wá pa òun, òwe ikú ló bá dorílẹ̀ ló sá lọ. Lẹ̀rù bá kó gbogbo orí ló lọ fi fẹ́ ìyàwó. Ikú dé ó ní, so ìwọ ẹ̀rù ni. Ó lo nǹkan tó ní ẹ̀rù bíbà, ẹ̀rù máa pààyàn ni. Ẹ̀rù máa ti pààyàn gan-an kí ọjọ́ tó dé. Now let me now go straight to the point. A dúpẹ́ lọ́wọ́ bàbá tó pè mí láti Canada. Wọ́n ní wá, mo wo program yìí. Wọ́n ní àwọn appreciate, mo dẹ̀ wá appreciate àwọn náà. Nítorí àwọn ò wò gẹ́gẹ́ bí gbogbo àwa ṣe ń wo nǹkan tí mo máa ń sọ lórí afẹ́fẹ́. Tá rò pé mo kàn ń sọ̀rọ̀ dànù. Wọ́n ní tí àwọn bá wà níta, táwọn bá wo program yìí, àwọn á dé ilé, àwọn á tún tún play fún ìyàwó àwọn pé gbọ́ kíní yìí. So mo appreciate yín, sir, mo really appreciate yín. Nǹkan tẹ́ tó wá sọ wípé Pralarg, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan. Anytime tẹ́ bá rí ẹni tó wà ní ipò òkú àbí tó fẹ́ ṣe surgery àbí nǹkan, please tell me. I always want to support through you. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn tẹ́ bá nífẹ̀ẹ́ sí mi àbí sí program yìí tàbí sí organization tá I just need 10 people from any walks of life. Tí bá lè rí ẹni márùn-ún àbí ẹni 10 ní Canada, ẹni márùn-ún àbí 10 ní London, ẹni 10 àbí márùn-ún ní South Africa or anywhere in the world, let us do something. I want you to contact me, but ẹ máa náwó. You want to, èmi náà máa contribute sí àpò kan. We want to change the world. Tó bá ṣe ó kéré jù $50 per month, mi ò mọ̀, tá bá à sọ̀rọ̀, tá bá ti create group, but kò ń ṣe èèyàn gbẹ́gbẹ́, mo fẹ́ kó wà, jẹ́ kó wà nínú group yẹn. We want to do something. I have ideas, I have big ideas, but it's not something, kì í ṣe tọmọ kékeré, kì í ṣe irú àwọn nǹkan fún ẹni kékeré. So we want people that want to change the world for a positive, especially Nigerians, ẹ̀yin Yorùbá, that you want to focus on something. What's you are just $50 or any equivalent of $50 in your currency, and we come together in one group. Ẹ jẹ́ á gbé báyìí náà, ká wo nǹkan tá a máa fi ẹ̀ ṣe. It has to be people with passion, people that really want to create something. And this organization, Pralarg International, I don't mind, even in YA, in any country you belong to, let's set up that organization in the country you belong to. Mo ti lá àwọn méjì already ní London. Pẹ̀lú ẹni tó pè mí láti Canada, mo ti ní àwọn yẹn nìyẹn, mo dẹ̀ definitely will bring more people together. So bá ṣe máa ṣe nìyẹn. So àwọn ló sọ fún mi, wọ́n ní kọ́ president wa ní Republic of Benin, ó ní àwọn ní ó ní agídí, but èmi ò ní sọ pé wọ́n ní agídí. Wọ́n jẹ́ èèyàn tó ní focus. Wọ́n jẹ́ èèyàn tí èèyàn ò lè lo ẹ̀rù fún. Ẹ mọ̀, mo ti ṣàlàyé ẹ̀rù ńsìn. Téèyàn ò dẹ̀ lè lo kíní fún. Ó jẹ́ èèyàn kan tó wò pé no, gba oúnjẹ lọ́wọ́ mi, ó fi empower mi ni. That statement. Ìwọ gba oúnjẹ fún mi. Tó bá fún mi lóúnjẹ, máa relax. But ìjọ́ tó bá ti stop oúnjẹ yẹn, ìjọ́ yẹn ni mo di olóríire. Ìjọ́ yẹn mo di ẹ̀rù fáwọn ẹlòmíì. Wọ́n ní president àwọn, the same way tí ọ̀rọ̀ Sunday Igboho ṣe rí, ó ní bẹ́ẹ̀ gangan ní history àwọn náà. Wọ́n ní the former president, ó lépa wọn nígbà yẹn náà. Wọ́n ní ọ̀nà Èkó ni wọ́n bá sá lọ, lọ sí French. Story yẹn pọ̀ bọ̀ máa gé. Wọ́n ló tó stage kan, ìyẹn náà bẹ̀rẹ̀ sí sọ fún French president pé kí wọ́n repatriate ẹ̀ padà wá sí French kó lè bá jẹ́jọ́. Wọ́n ní ìyẹn náà lágídí pé láyé òun ò ní release president, òun ò ní release ẹni fún yín until tí ẹ ṣẹ̀ kúrò ní orí oyè. Ló ṣe wá padà sí country. Ó ní so lórí yẹn, story yẹn gùn bọ̀, mo fẹ́ short ẹ̀. Ó ní so The same story náà ló ń ṣẹlẹ̀ sí Sunday Igboho. Ní so president wọn ò lè ever succumb sí irú blackmail or any negotiation or diplomacy tó lè jẹ́ kí wọ́n dá Sunday Igboho, because it's like bí story òun náà ló ṣe rí. Wọ́n lépa ńgbà yẹn, wọ́n ní wọ́n lépa ẹ̀ ńgbà yẹn. A story, gbogbo story yẹn sọ̀rọ̀ tó sọ̀rọ̀ àdé Benin Republic president yẹn náà, ó wà, ó dàbí film, just like this one. Ó ní ìkejì, ó ní wọ́n fẹ́ ṣí border, wọn ṣí border o. Ó ní kò lè jẹ́ kí president wọn kó shake. Mo ń fi eléyìí ṣe the same ìwú tí mo ti kọ́kọ́ ṣe, mo ń fún yín feedback lélẹ́yìí. Ó ní òun lè ṣàlàyé fún mi bí wọ́n ṣe ti border báyìí. President ara sọ fún mi pé òun ò ní wà nínú àwọn tó máa lọ máa bẹ̀bẹ̀ kó ṣí border yẹn. Ó ní nígbà tó bá fẹ́ ṣí gan, wọ́n á sọ fún mi pé ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má ṣí border yẹn mọ́. Ó ní Nàìjíríà jẹ́ ìkan nínú àwọn tó máa ń send iná sí àwọn. Iná yín, iná wa tá máa tó ń lò ní Nàìjíríà ni wọ́n ń ta iná fáwọn. Wọ́n ní ijọ́ tí Nàìjíríà sọ fún mi pé ẹ ti gbé jẹ́ gbèsè bí i something several billions of dollars. Ó ní president àwọn wá owó yẹn, ó san. Ó ní but àwọn ò ní ra iná mọ́. Ó lọ pé wọ́n ní China. Wọ́n dẹ̀ create iná fáwọn náà. Àwọn tún wá ń ta iná fún àwọn Togo àti àwọn Abidjan àbí other countries around them. Ó ní nǹkan táwọn ti create ń sìn nípa ti agricultural produce. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ò kí ń lo mọ́tò àlòkù gan mọ́. Ó ní tear nylon, òun ni àwọn nǹkan táwọn ń lò tó jẹ́ mọ́tò àti import kí ni wọ́n gan, ó ti improve. Ó ní tẹ́lẹ̀ àwọn ò tẹ̀ wá náwó tẹ́lẹ̀, but with this new president, things are really good to them. Ó ní so téèyàn kan bá threaten o president àwọn, ibẹ̀ ló ti máa rí strength ẹ̀. Ó ní so kí n gbàgbé. So we talk at length, we talk at length. So eléyìí fi sọ fún wa pé what if tí mo sọ the first time, bóyá ìjẹta tí mo sọ. So mo fẹ́ believe lórí ẹ pé kò lè ṣeé ṣe. Before kí tí wàá ṣe eléyìí lánàá, mo tún ti gbọ́ pé bóyá wọ́n ní wọ́n fẹ́ send ẹ̀ wá, wọ́n send ẹ̀ wá. So with this, tẹ́ni yẹn ṣàlàyé fún mi, wọ́n ti fún mi nọ́mbà lọ́ọ̀yà Sunday Igboho. Àwọn náà ló fún mi, mo appreciate wọn. So nítorí mo busy lánàá ló yẹ kí n ti pe lọ́ọ̀yà ká ti bá wọn sọ̀rọ̀. We are going to talk as for now because I have his direct number now. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. August is my month, so every Sunday by Sunday lawa, so 1st of August. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín, kò sẹ́ni tó mọ̀, kò sí ẹni tó mọ̀, kò sí ẹni tó mọ̀. Mo máa sọ yẹn ní ọ̀túnla. But Ọlọ́run ló ń ràn wá lọ́wọ́ láti ṣe dáadáa. Nítorí kíni? Nítorí Ọlọ́run. Ká wo Ọlọ́run pé Ọlọ́run kì í ṣọba ìka. Arúgbó ọjọ́, ọba tó dáa ni. Olórúkọ púpọ̀ tá ò lè mọ̀ tán ni. Wọ́n ní ọba tó funfun tó fẹ́yín kékeré, bàbá mi ẹ̀là funfun gbò. Ọba tó lọ kọrin kése ni. Ọba tó gùn tọ́wọ́ ò lè ká. Ọba tó fẹ̀fẹ̀fẹ̀ tọ́lọ́wọ́ ò lè ká. Ọba tó gùn tí ò lópin ni. Òun ló mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀. Òun nìkan ni mo dì mú. Òun nìkan. Ah, I can't do anything without God. I love my God like anything. Without Him, there's no me. So because of that God, I will always want to do my utmost best to treat people better. I will always do that. I love God with every bit of my heart. So, Ọlọ́run á ràn wá lọ́wọ́. So mo appreciate it. This one is just to correct what I said. The what if, and mo dey appreciate. Èèyàn láṣọ mi. Ènìyàn láṣọ mi. So without these people, if you think I know, I don't know anything.
It's God, it's God. But please, don't allow fear to come in. Fear, don't let. Tí èèyàn bá bẹ̀rù, èèyàn kì í ṣe ọmọ Ọlọ́run. Ọlọ́run hate ẹ̀rù. Bí 395 places lọ́run ti sọ nípa ẹ̀rù nínú Bíbélì. Pé má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù. So ẹ má jẹ́ ká bẹ̀rù. Èèyàn kan ní secret ẹ lọ́wọ́, ẹnì kan ò ní secret ẹ lọ́wọ́. God have the final say. Ọlọ́run sọ pé nínú kí ló ní èmi á pa, ó ní èmi, ó ní ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn mi lèmi kì yóò kà sí. So kò sẹ́ni tí ò dẹ́ṣẹ̀, kò sẹ́ni tó. Mo sọ fún èèyàn kan, mo ní ní Nàìjíríà o, tó o bá lówó, o ò lè wọ ìjọba ọ̀run. Because you want to survive. You lie, you tell lies, you do anything. I want any support wa. I want to set up a security network ní Nàìjíríà. Mo fẹ́ set it up. People need a real trained, I will train my people. A real trained security personnel. Tó dẹ̀ máa full with wisdom. Tó máa mọ̀ pé nípa ìlànà òfin àti, oh my God. Tó bá jẹ́ ẹni mẹ́ta mẹ́rin mo train, they will be the best. If you tó bá dúró ẹ rò pé lawyer ni wọ́n. They will know everything about the law, everything, and they will be filled up with wisdom. So Ọlọ́run ara, thank you very much. Happy birthday to thank you, thank you. I appreciate you. So thank you, thank you. Mi ò lówó o, àbí mi ò lówó. But owó kọ́ lèèyàn fi ń ṣe ilé ayé. Joy and peace lèèyàn fi ń ṣe ilé ayé. So lóòótọ́ mi ò lówó. Ah yes, mo fẹ́ lówó kí. Náà tí èèyàn bá béèrè lọ́wọ́ mi pé kí ni mo dé mo tún fẹ́ fi lówó. Nítorí àwọn èèyàn mo ṣe fẹ́ lówó, kì í ṣe torí ara mi. Nǹkan tí wọ́n ní nǹkan tí ọ̀lẹ máa jẹ, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ ló máa jẹ. Tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ jẹ náà, I'm okay, I'm fine. But nítorí àwọn èèyàn mo fẹ́ ṣe fẹ́ lówó. Àwọn èèyàn tó máa pè mí léni àwọn wà problem. Ìpè tí mo ti gbé àtílẹ̀ tí mọ́ yìí. Àwọn nǹkan tó máa ń fún mi ní ìbànújẹ́ nìyẹn tí èèyàn ò bá lówó. Ìbànújẹ́ máa ń wá tí èèyàn ò bá ti lówó láti ran àwọn èèyàn lọ́wọ́. Tí èèyàn ó dẹ̀ ní passion pé I want to help, I want to help. And kò sí. So wọ́n máa ní ìbànújẹ́. Ó tó sí nǹkan mi ò fẹ́ gbé fóònù àwọn èèyàn mọ́. So ó ti tó, ó dàbọ̀. Ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Pranajan Akinwumi Ọláyẹmí láti Pralarg International. Ó tún dọ̀túnla. Ó dàbọ̀. Bye bye. Enjoy your weekend, please. And stay safe. That's very important. Ohùn mi mo, ó ní kíní sọ, agídí mo fi ń sọ, mo ṣáà ní mo gbọ́dọ̀ sọ, mo ṣe sọ eléyìí. I have cough. So Ọlọ́run wà pẹ̀lú wa. Ó dàbọ̀. Bye bye.